Tipá tí kúkú, a ò lè fipá fún lómi.
Good morning, sir.
Morning, Jumoke.
Yes, sir.
Báwo ni?
Fine, sir.
Right. So what's our schedule for today?
Sir, a gbọ́dọ̀ send writ of summons sí court lẹ́ni fún case tá a ṣẹ̀ṣẹ̀ gbà.
Okay, that will be the Benson's case.
Very well, sir.
Okay. Okay, no problem. Jumoke.
Yes, sir.
So mi ò tí kọ writ of summons fún Benson's case.
No, sir.
Oh, they rán mi létí.
Actually,
Jumoke, just keep quiet. Just. Ah.
Well done, sir.
But Jumoke, how many times ni máa sọ fún ẹ náà pé print front and back, front and back, Jumoke? Ah, Ipò tí ń gbàgbé nǹkan jù, mi ò like ẹ o.
I'm sorry, sir. I'm sorry, sir.
Ah, bẹ́ẹ̀ náà ló ṣe lọ́n fi two spoons of sugar sínú coffee fún mi instead of one. O fẹ́ fún mi diabetes ni. Anyway, how many pending cases la ní báyìí?
15, eh? And next court case in lọ́la.
Okay, well, mo ti bá judge yẹn sọ̀rọ̀, so sọ pé ká submit the writ of summons yẹn. But wọ́n fọ́n kọ́ ni sọ pé tí a bá gbé wọlé by 3 o'clock ní èmi yìí, wọ́n máa throw out case wa ni. Yeah. So I need to go and type the introduction letter right away because I need that to go to court bye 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 bye.
Okay. Ah, but sir, 2 o'clock ti fẹ́ lù.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ 2 o'clock?
Appointment ń pẹ̀lú doctor, sir.
Ah, Jùmọ̀kẹ́, ah, ó lè ṣẹ̀ṣẹ̀ sọ yẹn fún mi. Ẹ́
I'm sorry, sir.
Oh my God. Wo ohun tó mì ní wípé ìwọ ló máa láti mú writ of summons ẹ lọ sí court nìyẹn o.
Okay.
Ah, oh, Lord, no. Eh? So I need you to go and prepare the introduction. Go and type it. Hmm? Then jọ Ọlọ́run fi bẹ́ẹ̀. Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀. Make sure pé 3 o'clock document yẹn wọ court.
Very well, sir.
Please, so I won't pay any jọ, you know the implication.
Yes, sir.
Oya, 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 go and type the introduction.
Tipá tí kúkú kọ́ lọ̀rọ̀ ìfẹ́.
Mr. Dele Adekunle, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti bá yín sọ tẹ́lẹ̀, ẹ ní láti try IVF for now.
A lè fi ipá
For now, torí gbogbo test tá a ṣe, a discover pé àwọn hormones kan ló ń fa delay oyún yìí. Therefore, hormonal therapy la máa kọ́kọ́ ṣe.
Doctor.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, èwo ló máa wà very very fast? I mean, tó máa yá?
A ò lè sọ yìí tí ó máa yá o. Ẹ̀yin náà mọ̀ pé ìgbìyànjú ni ẹ̀dá ń gbà. Ọlọ́run ọba òun nìkan ni ó ń ṣọmọ, àti pé àwa doctors a kàn try best wa ni. Yeah.
Okay, so hormonal therapy tẹ́ sọ yẹn.
Yes, sir.
Báwo ni ó ṣe máa lọ gangan?
Ẹ fi yẹn lẹ̀ fún mi, sir. Leave that to me.
Okay.
Doctor.
Yes, ma'am.
In as much as ẹni ká filẹ̀ fún yín, ẹ wo, on my part, ó ti sú mi. I mean, kò easy kéèyàn wà married for 5 years kí má tiẹ̀ rí ọmọ kan ṣoṣo pè ní ti tèmi. I am tired and I'm just being strong. Ó ti sú mi, I need my own child.
Madam, mo understand yín. Ẹ̀yin náà ẹ máa need àti take it easy. Mo sọ tẹ́lẹ̀, ìgbìyànjú ni ẹ̀dá ń gbà. Ìgbìyànjú yẹn òun náà lẹ ti ń ṣe ń sìn. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ̀yin náà mo máa need help yín. Torí gbogbo oògùn àti abẹ́rẹ́ tí mo bá fún yín, most especially oògùn, bàbá ṣe prescribe pé kẹ́ lò ó, òun ni kẹ́ lò. Ẹ dẹ̀ make sure pé ẹ miss. Tẹ́ bá ti ṣe yẹn, ẹ fi tó kúlẹ̀ fọlọ́run.
No problem. We will do that.
No problem. So àwọn oògùn tí mo fẹ́ fún yín yẹn, mo fẹ́ rí àwọn nurses ń bẹ́ẹ̀ ń sìn. So mo fẹ́ sọ fún wọn pé kó prepare àwọn oògùn yẹn. So kẹ́ tó lọ àti ready, a lè fún yín.
Thank you.
Thank you. So, I'm coming. All right, sir.
Má ṣe fi iṣẹ́ ṣeré.
Jùmọ̀kẹ́.
Má ṣe fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Ọ̀pọ̀ ló ń wá irú ọ̀fẹ́ yìí rí.
Jùmọ̀kẹ́.
Iṣẹ́ tó ní òun ni ó mú ẹ jàre òṣì.
Kí ni document yìí ṣe ń ṣe bí?
Má ṣe fi iṣẹ́ ṣeré.
6 p.m.
Má ṣe fi iṣẹ́ ṣe ìmẹ́lẹ́.
Ṣé wọn ti ní close ní high court báyìí? Tèmi ti bá mi. Ẹ jẹ́ kí n sáré máa lọ nísìnyí. Kí n tètè
Torí pé iṣẹ́ la fi ń dẹni gíga.
Mo máa gbé lọ sí.
Bá ń gbé fáìlì mi. Eh, what's the problem? No, there's no problem. You are fired.
Ah!
Yes.
Please, sir.
Baby, jọ̀ọ́ torí Ọlọ́run, má sáré take decision báyẹn tí ẹ gbọ́ tẹnu ẹ̀ náà, please.
Má bá mi sọ yẹn jàre, má bá mi sọ yẹn. Kí má sáré take decision o. No, kí má ṣọmọ tí ọmọ yìí cost mi ni. ₦50 million case pẹ̀lú litigation.
Kí ló dé tí wọn náà sún gbàgbé báyẹn?
Mo ṣe sùn lọ. I'm competent, sir. I'm sorry, sir. I'll make it up.
Jọ, but please calm down, jọ̀ọ́ torí Ọlọ́run, bóyá rẹ̀ ò yá ni. She might be sick. Are you okay?
Má bá mi sọ nonsense o. No, má jẹ́ kí n kọ́ra mọ́ ẹ o. Má jẹ́ kí n kọ́. Kí ló ṣe? I said you are fired.
Ah!
Okay, o fẹ́ kí n sue ẹ. No, o fẹ́ ṣe ẹ̀wọ̀n. Is that it?
Ohun tó bá ní kó ṣe.
Kúrò bí. Kúrò ní ibi, mi ò fẹ́ rí ẹ ní sàkání mi rárá. Get out of here. Nonsense.
Iṣẹ́ lóògùn ṣẹ́ o.
I'll come and beg you later.
My friend, get out of here. Mi ò fẹ́ rí ẹ bí báyìí mọ́. I don't want to see you here again. Get out.
Má ṣe fiṣẹ́ ṣe.
Imagine this nonsense. No, it's like ọ̀rọ̀ yẹn ò yẹ o.
Calm, o ní láti calm down.
Calm down, má jẹ́ kí n calm down. Má jẹ́ kí n calm down. See, let me tell you. Tí ọmọ yìí bá jẹ́ kí n lose case yìí, tí n bá lose case yìí, màá sue ẹ.
O ní lose lágbára Ọlọ́run.
Màá tiẹ̀ sún, màá sue ẹ, màá sue ìyá àti ìyá àti bàbá, ẹranko lé wọn kan á lọ sí. What nonsense!
Cool your temper. Okay, so ṣé kí la máa ṣe báyìí sí? Ṣé remedy wà?
Joyè àwòdì
I mean, jẹ́ ká wá solution.
Jẹ́ kí n pe ọ̀rẹ́ mi magistrate, bóyá ó lè rí nǹkan ṣe sí fún mi. Bóyá ó lè rí nǹkan ṣe sí fún mi. Àbúrò alákòóbá wo lélẹ́yìí? Ṣé mi ò ṣìyàn bàbá yìí? Ẹ́ tí wọ́n bá sún ẹsẹ̀ mọ́ lára àgbàgbé ẹ̀. Ló tún jí.
Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má má lálà.
Okay. Ṣé o ti lo gbogbo oògùn tí dókítà ní kan?
Yeah, mo ti lò.
Okay. Máa rí lágbára Ọlọ́run, gbogbo oògùn náà ló máa ṣiṣẹ́ lára ẹ̀.
Àmín.
Wà lóyún.
Àmín.
Wà bímọ.
Àmín.
Àjọ máa yọ ayọ̀ yẹn ni.
Àmín.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Thank you. So, báwo wá ló ṣe yanjú ọ̀rọ̀ yẹn sí lọ́fíìsì?
Welcome dear. Ah, ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi magistrate. Yeah, ó máa ló bá mi gbé writ of summons yẹn wọlé.
God bless him.
So kí ló wá finally decide lórí ọ̀rọ̀ PA?
PA wo? Ah, ẹni tí mo ti sack. Mo ti lé lọ tèfètèfè. Ah, in fact, I'm ready to employ another one. Next week gangan ni interview fún àwọn shortlisted candidates. Kẹ́ni, ìwọ tójú, just don't say anything.
I'm not saying anything.
Ṣá sọ nǹkan kan, ṣá jẹ́ ká sùn.
Ah, kí ni mo fẹ́ sọ?
Ṣá jẹ́ ká sùn. Ọ̀rọ̀ ti sọ rẹ̀ already. Kí ló ṣẹlẹ̀?
Mo rò bóyá o fẹ́ gbẹ̀yìn ni.
Ẹ̀yin náà ni, ṣé mo ẹ̀yin ni. So, tell us something about yourself.
I'm Darasimi, a graduate of Public Administration, OAU.
Oh, great Ife.
Thank you, sir.
So, tell us, kí ni nǹkan tí ó motivate ẹ láti jẹ́ pé o fẹ́ ṣe personal assistant to a lawyer?
Mo rí nínú advert pé tí bá ṣe personal assistant, salary yẹn máa pọ̀ gan.
Ẹ dẹ̀ lè gbọ́ bùkátà ẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
So tell us, kí ló mọ̀ nípa law?
Àwọn lọ́yà máa ń parọ́, sir. Bẹ́ẹ̀ni.
Ah, you see?
Mo ní àwọn lọ́yà máa ń parọ́, sir.
So the only thing tó mọ̀ nípa law ni pé àwọn lọ́yà máa ń parọ́.
Bẹ́ẹ̀ni.
Interesting. Okay.
All right. Ǹjẹ́ o tiẹ̀ mọ orúkọ ẹ̀ tó ní chambers our lawyer?
Chamber yìí, sir. Lọ́yà. Lọ́yà ni.
Carpenter. Mo pé lọ́yà, as in orúkọ ẹ̀ ni.
Ẹni ìkọ́ tí lọ́yà ni, lọ́yà náà ni.
Lórúkọ ẹ̀ tó ní bí kankan tó fẹ́ bá ṣe.
Lọ́yà ni mo mọ̀ pé ẹni tó ní.
Lọ́yà náà ni. So, ó ń bọ̀ fún interview. Ó fẹ́ ṣe personal assistant. O mọ orúkọ ẹ̀. O dẹ̀ feel pé o ti ṣe research ẹ̀ kó tó débi.
Mi ò rò pé ó necessary.
Oh, necessary.
So, ṣé mo orúkọ firm?
Ṣé o mọ orúkọ firm wa? Kò necessary.
All right, kò necessary.
Jọ, báwo ló ṣe kọ application síbí? Báwo ló kọ application?
Okay, tí o bá ti mọ anything else, kò mọ orúkọ firm tó wá fún mi. I mean, there are two signboards, two signages ló kọjá kó tó wọ. Anyway, please.
It's all right. You've done well.
It's okay.
Madam, orúkọ ẹ ni Darasimi, right?
Bẹ́ẹ̀ni, sir.
All right, all right. No problem. I'm gonna get myself.
Okay, sir.
All right.
Yes, sir.
Thank you.
But ẹ jọ̀ọ́ sir, ṣé kìí ṣe pé ẹ̀ ń parọ́ fún mi, sir?
That's what we do. Ìwọ náà sọ fúnra ẹ lẹ́ẹ̀kan ní pé àwọn lawyers máa ń parọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo tọrọ? Mo fẹ́ bọ́ tọrọ.
Bẹ́ẹ̀ni.
A lè ever get back sí ẹ. The moment tó ti wọlé, tí mo ní great Ife tó ní thank you, mo pé rọ́ọ̀lù pa, mo ti ní problem.
Kò yé mi, sir.
Kò yé ẹ. Ìwọ ẹ̀ lóye.
Bẹ́ẹ̀ni.
Bóyá fún wa ní anthem òye.
Anthem. Àwa.
Àwa sójà kékeré.
Ara sir. Ti gbàgbé. Ti pẹ́ tí mo ti, ó ti pẹ́ tí mo ṣe tán.
Láti 1825.
Bẹ́ẹ̀ni, sir. 1820.
Get out. Get out! Get out!
A lè make mistake o. Bẹ́ẹ̀ ká retain díẹ̀ yìí, tá a bá náwọn annual AGMs wa kó máa ṣe 24. Kò mọ orúkọ firm.
Thank you.
I mean, there are two, àbí wọ́n ti yọ àwọn yọ signboard títa àti tó wà reception ni.
Ọ̀gá, bí èèyàn bá tiẹ̀ fẹ́ jalè, á jalè in a very smart way. She's a thief and she's dumb.
Great Ife.
Great.
No.
Okay.
Thank you.
Thank you.
Good morning, sir.
Good morning. Sit down.
Thank you.
So, is Rántí àbí?
Yeah, Olúwarántí, right?
Yes, sir.
So, kí ni reason tó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú firm wa?
Mo fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí personal.
Assistant sí ọ̀gá iléeṣẹ́ yìí kí bá lè ráyè kọ́ ẹ̀kọ́ nípa legal profession àti pé kí mi náà bá lè help ọ̀gá iléeṣẹ́ nínú iṣẹ́ wọn, sir.
Okay. From your statement, mo rí pé kan tẹnumọ́ ọ̀gá iléeṣẹ́ yìí, ọ̀gá iléeṣẹ́ yìí. Ǹjẹ́ o ti lè sọ fún wa orúkọ ẹni tó ní iléeṣẹ́ yìí?
Barrister Délé Adékúnlé, sir.
Kí ló orúkọ chamber tó wà náà?
Adékúnlé Chambers.
Ọdún wo lẹ dá sílẹ̀?
2010.
Case mi láti ṣe?
95 cases.
Mélòó láti
70, and then lose 10, and then ní 15 pending cases tí ẹ find court right now, sir.
Sorry, kí ni orúkọ ẹ̀ gan?
Olúrántí Olóòkun, sir.
Olúrántí Olóòkun.
Yes, sir.
But báwo ló ṣe mọ gbogbo àwọn nǹkan yẹn?
Sir, it is the duty of a PA kó mọ gbogbo nǹkan pa ilé-iṣẹ́ tí ó ti fẹ́ ṣiṣẹ́, pàápàá jùlọ kó mọ nǹkan pa ọ̀gá tó máa work closely with.
Impressive. Very impressive.
Sorry, are you married?
No, I'm single, but I'm not searching, sir, because right now I'm more focused on my career. Yes, sir.
So, when would you like to resume?
How about now?
At this point, that's every time I think we should.
What's up, darling?
Darling.
Báwo ni?
I'm good.
Guess what, babe?
What?
I just hired a new PA.
Oh, that's great.
Oh, love. Ah. And she's really fantastic. Just what I was looking for.
Really?
That's right.
Congratulations.
Thank you.
Pẹ̀lú kú àtàárọ̀. I'm very sure pé o máa ti rí o. Ṣé wàá wà lọ ṣáwà?
Yeah, màá ṣáà, but
Ẹ wá ṣáwà tán wá dé wá jẹun.
Sórí tó ló ń jẹ yẹn, wàá kọ́ pause ẹ̀. Yeah. Oúnjẹ tí mo fẹ́ jẹ, òun lélẹ̀. Every other oúnjẹ is secondary. So gbogbo ṣáwà nǹkan kan yẹn, gbogbo ẹ̀ máa combine together yẹn. Oh.
Okay.
No, we are go kìíní ẹ̀ ṣe. No, I need to check now. Jẹ́ kí n confirm.
Your tea, sir.
Well, thank you.
You're welcome.
Kí ni?
Sir.
Kí ló ṣẹlẹ̀?
Nothing. Nothing.
I like your outfit.
Oh, thank you, sir. Mo mọ̀ pé màá like ẹ̀ náà ni mo ṣe wọ̀.
Báwo ló ṣe mọ̀ pé mo like it?
Yeah, because you're very stylish, you're very fashionable. Ṣé mo like bó ṣe máa ń combine corporate with casual gbà mí? Ó máa ń sit well. Ah, I mean, they máa look very good. Yes. It's like courage. Oh.
It is. It's okay.
Yes, sir. Thank you. Yes, sir. Thank you.
So, right, so she ka case file Benson yẹn.
Yes, Mr. Sir.
Okay, so what's your opinion? Ṣo feel pé a ní chance àti win case?
Àwa la máa win. Yes, because tẹ́ bá study case yẹn dáadáa, ó wà similar to case àwọn David àti Akínọlá community tí ẹ handle 2 years ago. Kódà ẹ lè reference case yẹn.
Wait a minute. Báwo ló ṣe mọ̀ pa gbogbo àwọn cases tó ń mention?
It's my job, sir. I took my time to study gbogbo cases that he handled. So, I'm just doing my job, sir.
Impressive.
Thank you, sir.
Very impressive.
Thank you, sir.
Okay, it seems we're ready then.
Yes.
You are very optimistic.
Definitely we are winning, sir. Ẹ má doubt it.
All right.
Mo trust you on that.
Yes. Ah. Chief Benson. You're welcome.
How do you do?
How do you do, sir?
How are you, sir?
How are you doing?
I'm good, sir.
Yeah. Wọ́n ní tí ṣé o bá pẹ́ ẹnìkan kì í pẹ́ṣẹ́. Wọ́n ló ní kí n tètè dé. Hope you're ready.
Yes.
For the first time, I listen to you.
He's always ready, sir.
Anyway, I trust you.
Yes, yeah, we are.
Oh, you're looking good.
Thank you, sir.
You're welcome.
But she knows to prepare our other
They are all set, sir. Wọ́n dúró dè sir.
Chief, please. You're looking good, sir.
Thank you, my brother.
Correct. Okay. Correct.
Rántí rántí.
Oh, sir.
You see, tí màá ní tán ẹ, tí n dẹ̀ ní tán ra mi, ó set, ó dùn, everything wà balanced up, ìkan ojú kan lọ, gbogbo ẹ̀ kan wà appropriate, you sweet.
Sir, I'm sorry, but I do not understand what you're saying.
Fẹ́ ìbólẹ̀ sórí period àwa yìí, off èyìnbó period ni já sọ tiwantiwa. As they see me, eh, I'm a barrister, I'm a lawyer, and I'm very good at what I do, do you understand? But sometimes the Agege boy in me comes up, and that's the best moment of my life. Ṣé yẹ bí mo ṣe ń wọ ẹ̀, mo fọ́ fún ẹ. Get it now, I fall for you, má fọ́ o. Kò yẹ èmi àti ẹ ká kàn jọ wà lórí ọwọ́ yẹn náà, no? Ká máa collabo, kò yẹ ká tó máa ẹ ṣó yẹ náà. Ká jọ wà level yẹn.
Sir, with all due respect, is this what you do in this office?
Ẹ wo bí kò síbi tó ti lè báyọ̀, ibi tó bá ti báyọ̀ lèèyàn ti máa ń jayé. Ṣé you get? Táyé bá gbà wá, tó bá fún mi láyè, tó bá fún mi ṣe, if you do am here, nothing go happen. Oga sef no go know anything. Tó bá dẹ̀ fi pé bóyá o fẹ́ ọ́fíìsì, pé bóyá kó dẹ̀ CCTV, àmọ́ bí tí CCTV ò sí ní ọ́fíìsì, kò yẹ kò sí ní toilet, kò sí ibi ẹ̀yìn kọ́nà yẹn náà. Tó bá dẹ̀ láìkí àlè lọ hotel.
Tí ẹ bá kúrò níwájú mi, máa fẹjọ́ yín sùn ọ̀gá. Pé kẹ́ get out from my sight right now.
O lè mọ orin wọn appreciate ẹ.
Nonsense. Ẹ̀yin àti tani ń jọ ń kọ́
Ìlọlé lọmọ ẹdìyẹ, ọmọ ẹranko máa ya gbẹ̀yìn o.
Babe.
Yes, dear.
Ọlọ́run, mo wà really lucky pẹ̀lú PA tí mo ṣẹ̀ṣẹ̀ employ o. Everything about me. She knows my favorite color. As a matter of fact, ó tún máa ń wọ̀ wá sọ́fíìsì lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Really?
Yeah, the kind of food I like to eat, what I like to drink. She even knows how I like my coffee with one cube of sugar. As in, she's just fantastic. In fact, bí ṣe like ẹ̀ gangan ló ṣe ń dish it out for me.
Oh, really?
Mm-hmm.
Yes, being proactive is very. Èwo ni kó máa wọ favorite colour ẹ wá síbi iṣẹ́? I mean, she knows too much about you. Ó mọ best food ẹ, ó mọ favorite colours ẹ. I mean, like, I don't understand. What has that got to do with official duties?
Ìyẹn náà wà lára ẹ̀ náà.
Oh, really?
Ìyẹn náà wà lára ẹ̀. I mean, yeah, she's just, I mean, she's just paying attention to detail. That is all. Yeah, I mean, yeah, that is it. There's nothing else to it.
Ó yẹ kó wá máa pay attention to details about our bedroom affairs too. Don't you think so?
Ìtumọ̀. Come on now, kí ni gbogbo yẹn báyìí sí? Kí ni gbogbo yẹn? Hmm?
Délé, ṣo fẹ́ gbọ́? Ọmọ yẹn ń ṣe sí ẹni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ń ṣe sí ẹni. I mean, why tó ṣe ń wọ aṣọ favourite colour ẹ wá sí. What's funny?
Oh my goodness. Fumi.
Yeah?
Let me tell you something. Hmm? There is no such thing. Mo fẹ́ kó bury thought yẹn in your head. It is. Ṣe sí mi àbí kò ṣe sí mi. See, the girl is just being proactive. That's the truth. She's just good at her job. That is all. Kò sí nǹkan kan pé bóyá ó try láti jẹ́ kiri kan. Look, she's just doing her job. Ọ̀rọ̀ mi ò yẹ. That is it. So, má read any other thing. Hmm? See.
Her job includes knowing your best food, putting on your favorite colors and all that. Ṣorí jẹ́ kí n sọ fún ẹ, obìnrin ni mí. Nǹkan tí obìnrin bá dẹ̀ rí nínú obìnrin ẹgbẹ́, ẹ̀yin ọkùnrin ẹ̀ lè rí. I am telling you, that girl is attracted to you.
Èyí tí mo ti yẹ like ni tó sọ pé bóyá ó yẹ kó mọ̀ nípa àwọn bedroom affairs, ó lè download ẹ̀ fún.
Kò funny o. No, Dele, It's not funny.
Kò funny.
No, it's not.
Okay, yes, smile for. Tó bá smile, máa wá bẹ́ẹ̀ wá tíkù lẹ́nu.
Kí ni?
Ṣé dẹ̀ kí whisper òǹdí àmì? Well done.
Fi mí sílẹ̀ jàre, mo dẹ̀ ń bẹ̀ sọ tọ̀rọ̀. Mo náà mo yẹn like ẹ ni o.
Yeah, hello.
Ẹ káàárọ̀ sà.
Yeah, báwo ni?
Ẹ má bínú o pé mo disturb yín.
Kí ló ṣẹlẹ̀?
Mo kàn fẹ́ rán yín létí kẹ́ lògùn yín ni.
Ah. Ó máa ṣe iṣẹ́ kí mo ti gbàgbé ṣá. Ok, ó ṣe tó rán mi létí.
Ok sà, ó dàárọ̀.
Yeah, ó dàárọ̀ ṣe.
Ta ni?
PA mi ni.
PA ló ń pè ní time yìí. Ní past 10.
Farabalẹ̀. Ó pè láti rán mi létí pé kí n lo oògùn mi nínú àwọn.
PA ń pè láti rán ẹ létí pé kó lògùn ẹ̀. Kí ló kan PA pẹ̀lú oògùn tó ń lò àti pé báwo ni PA ṣe mọ̀ pé òun lògùn lé?
Iṣẹ́ as PA nìyẹn.
No. Iṣẹ́ PA office ló mọ̀. Ilé is mine. Like, I don't understand. Téèyàn bá dẹ̀ sọ̀rọ̀ ń sìn, wá sọ páàrọ̀ èèyàn ń gbóná.
Fún mi, èyí tó ṣe yẹn kò tí ì kọjá yẹn.
No, ó ti kọjá yìí ẹ̀.
Iṣẹ́ ló ṣe ń ṣe. Jọ jẹ́ kí n ṣáájáde ń lo oògùn ọ̀hún kó ohun tó tún gbé mi lọ.
I don't understand this. Téèyàn bá sọ̀rọ̀ ń sìn, ó máa dàbẹ́ ń pààrọ̀ èèyàn ń gbóná. PA rán ẹ létí pé kò lògùn tí mo wà ń lé.
Má bínú.
Oko kì í jẹ́ ti bàbá.
I don't understand.
Kò sú mi bí gan, mo ti ní kó máa gbómi sórí dúró.
Kó máa mà lálà. Oko kì í jẹ́ ti
Sir, you're due in court in 20 minutes.
Yes, I'm on my way.
Yes, sir.
Wish me a favorable verdict.
Ẹ máa ní favourable verdict, sir. Olúwa tẹ́lẹ̀ dè yín. Olúwa gba inú yín sọ̀rọ̀. Ah, Holy Ghost will go before you, sir. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ báyìí, gbogbo nǹkan tẹ́ bá sọ pátápátá, àwọn judges yẹn máa gbà fún yín. Victory is yours in Jesus' name I pray. Amen. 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 Settled.
Thank you.
All the best, sir.
I feel very confident. O ṣeun.
Yes, sir. Go get it.
Ah, we thank God.
Ah, the Lord.
I don't know.
The Lord. Ọjà tó mú jẹ. Honestly, I'm proud of you.
We thank God.
Àti débi ò ti parí iṣẹ́. Ah?
Ọlọ́run.
Hey guys, ẹ lè mọ bí inú mi ṣe dùn tó. But yes, I am really proud of you. You know what? This call for celebration. Àkọ́kọ́ mọ̀ ní akọ́ kí ló wá sórí table.
Congratulations, sir.
We are victors. Congratulations, everyone. I am proud of you. I am proud of you.
She's very
The Lord.
Red wine ló máa ń mu. Òun ni favourite ọ̀gá. Nǹkan tó máa ń mu nìyí.
But he knows as well. I mean, she was not.
Okay, if that is the case.
Oh, okay, can I, sir?
Tó bá di àárọ̀ ọ̀la, màá rí kan gbé two cases of vintage red wine.
Wow.
Máa kó wá fún
Wow. I will.
Okay, so let's
For more success. A long life.
Yes.
Thank you very much.
Ó yẹ kẹ́ mọ̀ pé irú victory kò yẹ kó tán síbi. Èmi máa tún lọ continue ní club. Kò jẹ́ kémi àti ẹ̀ ríra.
We trust you. We trust you. Thank you so much, Intense. You are, as always, we appreciate your business.
Same here, my brother.
Thank you very much.
Let's go.
All right, thank you, sir.
All right, So, what am I
Oh, cool.
She's beautiful.
Oh, thank you, sir.
Come on, let's go.
So, tomorrow.
No problem. Well done.
All right. Good night.
Ó dàárọ̀. Ah, Mọ́tí.
Sir.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yẹn. You are an excellent personal assistant.
Thank you,
And just best.
Thank you, sir.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àdúrà tó lè ṣe fún mi, mo ṣọ́ọ̀kú ló fún mi ní good luck tí mo fi win case yìí.
You're always welcome, sir.
Oko kì í jẹ́ ti bàbá.
Okay. Okay. I want to. Yeah. Are you okay?
Oko kì í jẹ́ ti bàbá.
Are you sure you're fine?
Àtọmọ kó má má lálá.
No, sir. No, I'm fine, sir.
Ẹ pàlà sí i.
Mo rí stress iṣẹ́ yẹn. No, I better come and see you.
Sir, just one more.
Okay, right. It's okay. Right, mo feel pé àti better kó máa lọlé. Wọ́n ti máa lọlé, àwọn fẹ́ sun ọ́fíìsì ni máa lọlé. Eh? Yes.
All right. I'll be on my way, sir.
Oh, better. Oh, better.
I'm going now, sir.
Thank you, yes. I'm watching you go.
I'm leaving.
Proceed. Proceed.
All right, sir.
But don't worry, don't worry, don't worry. The cleaner will.
Okay, sir. All right, sir. Oh, I think I left my.
Kò sí kí ló
Yes. Yes, sir.
Wọ́n ti máa lọlé.
Yes, sir.
Yes. I know you are stressed.
Okay, all right, sir.
Yes.
Àtọmọ kó má má làálàá.
No stress.
Oko kì í jẹ́
Result testing ti jáde.
Oh, okay. Thank you, sir.
Congratulations, ma. You are pregnant.
I am pregnant?
Yes, ma.
Oh my God! Thank you, Jesus.
I'm so happy for you, ma. You are in your first trimester.
Oh, doctor.
Yes, ma'am.
Ṣé ẹ ṣe, oh, I'm sorry. Are you sure that I'm pregnant? Mo ti lóyún.
Definitely, ma.
Oh my God, I can't wait to break this news to my husband.
Ah, unnecessary. Ẹ lè pè wọ́n báyìí tẹ́ bá fẹ́ pè wọ́n.
Oh no, no. Mo ní láti lọ fún ní surprise in person.
That's good, that's good.
Thank you.
But madam, ẹ má gbàgbé mọ̀ pé ẹ ní láti máa wá sí clinic regularly.
Yes, I know, I know.
Ọ̀gá tó bá ṣàtìjẹ́ inú ọ́fíìsì mi wà, a máa rí, máa rí.
Pẹ́tipẹ́ti ti fojú kan.
Ẹ má worry. As long as it's in this office, I'm sure we'll find it. We will find it. Ẹ lè mú títẹ́ tẹ́ ti fojú kàn. Ọ̀gá, ṣé kò sí document ẹ̀ wá ni? Oh. Ah, thank God. At last.
Ah, ṣe tó bá mọ tó wà ní document, it contains some secrets nípa client wọn tí ò gbọdọ̀ leak out. Ah.
Ẹ wo, inú mi dùn pé wọ́n rí o.
Don't worry, I really appreciate that. As a matter of fact, I'm going to increase your salary.
Mo appreciate, sir, but that is not what I want.
Tipá tí kúkú.
Yes, sir.
So, kí ló wá fẹ́?
Kọ́ lọ̀rọ̀ ìfẹ́. A lè fipá mẹ́ṣin dó. A ò lè fipá fún.
Baby, guess what?
Mi ò lè guess sí ẹ.
How are you? Guess what?
I can't guess. My head is full. Kí ló ṣẹlẹ̀?
Okay, I'll tell you. I need to talk to you.
Okay, mo ń gbọ́.
I want to talk to you alone. Ìwọ nìkan ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ máa sọ, mo ń gbọ́ náà.
I mean, I want to talk to you alone.
Come on now, ṣé torí rántí? You know, she's my PA now. She knows everything about me, so.
So, I am your wife.
Sir, ẹ jẹ́ kí èmi excuse yín. Ṣé gbọ́, sir?
Rárá, mi ò lè náà. Ah, mi ò lè. Kò sí nǹkan kan tó wrong.
Nǹkan tó wrong pọ̀ nínú ẹ̀. I need to talk to my husband alone.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. Èmi àti ìyàwó yín ẹ need privacy, so èmi máa excuse yín, sir. I beg to take my leave, sir.
Kí ni nǹkan tó ṣe? No, kí why tó ti always wà hostile ọmọ yẹn? Ọmọ ọlọ́mọ ń ṣiṣẹ́ ẹ̀ náà, kí ló dé? Okay, fine. Ṣé bó lẹ ti lè lọ báyìí sí? Okay, so kí ni reason tó fi barge into my office during working hours? Why disrupt my entire work day? Kí ni tó torí ẹ̀? Okay, ó yá, sọ̀rọ̀. Ó jáde ti jáde sí. Ẹ́ mo ń gbọ́.
Baby, kò ní ìmọ̀.
Fún mi. Fún mi. No, ṣe ní tàn sọ́nsìn. So because of one silly envelope ló ti wá disturb my entire day níbi tí kí ló máa ń jẹ́ àwọn obìnrin?
Ó dàbọ̀ mà.
Ó ti o. Ó ti o. Oh my goodness. Oh my goodness, darling. Oh my. Fún mi.
Sir.
Honda.
Ta ni ẹ, sir?
Ìyàwó mi bolo wà?
Ẹ̀ wọ́n ti bọ́ta.
Ah.
Wọ́n gbọ̀nà báyìí.
Fún mi. Fún mi. In fact, tó trip mi jù ní pé o ti lóyún. Ah, as in, congratulations to us. Eh? Mi ò mọ̀ pé tó wá sọ́fíìsì tó wá sọ nìyẹn náà. Eh? Má bínú. Babe now, a ní má bínú now. Ah, ojú tó fi wó mi. Okay, wọn tó ṣẹlẹ̀. So anything tó bá fẹ́ kí n ṣe to make things right, I'll do it. Má ṣe.
Sack that girl.
Tipá tí kúkú.
Sack your PA. I don't like her.
Kọ́ lọ̀rọ̀ ìfẹ́.
Sack her.
A lè fipá mẹ́ṣin.
But ó sọ pé anything tí mo bá fẹ́ ló máa ṣe láti make peace. So sack that girl.
Fine, but not that now. Not that now. No, on what grounds now? I'm a lawyer, you understand? Ọmọ yẹn ò ṣe nǹkan kan fún mi. In fact, won't help mi ni. Ọmọ ọlọ́mọ náà bá kọ́ lọ sack ẹ̀.
All right then.
Okay, tó bá lọ sue mi ńkọ́? So, ó lè sí ẹ ìwọ náà ṣáà ti bá lọ́yà gbé for some years to understand the law. Mi ò kàn lè sack ọmọ ọlọ́mọ. Kí ló ṣe fún mi? Fún mi. Fún mi.
Sir, sir, ṣé wà okay? Ọ̀gá, Mo ti ń pe intercom yín, ẹ respond. Ṣé wàá alright ṣá? Mo fẹ́ béèrè more details lórí.
I think I'm just a bit stressed. Tó bá cancel gbogbo appointments mi fún the day.
Okay, sir. Ṣé need any other thing? Okay. Let me ease your stress, sir. Eh? Let me help you to get rid of gbogbo stress. Ẹ má worry, ẹ kàn relax. Hmm? Ẹ má sọ̀rọ̀.
Oko kì í jẹ́ ti bàbá
Don't move a muscle. Just close your eyes. Just close your eyes.
àtọmọ kó má má làálàá.
Yes, just relax, relax. Just relax.
Oko kì í jẹ́ ti bàbá
That's it. You're doing well. You're doing very good.
àtọmọ kó má
Oh.
Yeah, that's it.
má làálàá.
Just relax.
Ẹ fàlà sí ẹ fàlà sí kẹ́ má bà kàn dín.
Take your mind off work, off everything. Relax. Ẹ díjú yín o.
Ẹ fàlà sí, ẹ fàlà sí kọ́rọ̀
I'm sorry.
No, it's okay. Come on. Kí ló ṣẹlẹ̀?
má balẹ̀.
Ọ̀gá, ẹ má worry. Ẹ lè pick up. I'll come back.
Nìtàn káfárí nìtàn ya.
I'm sorry.
Kí ló ń ṣe Dọ̀tun?
Ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó máa lọ. Bó ṣe wà yẹn, wọ́n lè ní nǹkan tó wà important láti ṣe.
Okay.
Meanwhile, let's continue where we stopped. Mo fẹ́ ease yín of your stress.
No, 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 ma. Má worry, má worry. I think it's better you just go. Mo tiẹ̀ ti wà okay bye.
Ṣé sure?
Oh no, I'm
Okay, but if you need me at any time, sir, I'm just a dial away.
okay.
Yes, sir.
Ajá ò fúnra ó jìn, bónílé ò fúnra ó lè ní, bónílé ò fúnra ó lè ní.
Naughty baby. Baby, baby, Camaro. Ìyàwó ọ̀gá. Ní ọ́fíìsì táwa yẹn náà. Ọ̀gá o, ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́.
Mr. Dotun.
Ṣé mi?
Yes, ẹ wá.
Mi busy o, mi ní time.
Ẹ wá, ẹ wá. Ṣé òótọ́ ni pé like me?
Ah, afọ́jú gan mọ̀ pé mo like ẹ. So kí ni nǹkan tí wọ́n tún sọ?
Èmi náà mọ̀ wípé like me. You want to have a taste of all this beauty. Mm-hmm. You want to feel it.
I get.
Yes. Mo máa ń rí bí ojú yín ṣe máa ń tẹ̀lé ìdí mi. Bẹ́ẹ̀ ṣe máa ń ranjú mọ́ ìdí mi tí bá gbà wájú yín kọjá. Mo kú.
Ọ̀nà ò parọ́. Sórí tó bá ti ń kọjá yẹn, ìdí ẹ̀ succulent. Ó sọkútù wọ̀wọ̀ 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 wọ̀wọ̀. Ah, baby, I want you.
You want me?
I swear to God.
If you want it, come and get it.
Má jẹ́ kí n tọ́ ẹ.
A lè fipá mẹ́ṣin dódò, a ò lè fipá fún lómi.
You can get it. I want it. Like mad. Jẹ́ ká lọ sí hotel.
I want it now, right here. Come and get a taste of the sweet, dark, creamy chocolates. Come, come.
Rántí, rántí.
Come and take it.
Tèmi ti ta. I want it, baby. I'm gonna give it to you harder.
I want it hard. Now.
Rántí.
Come.
Ọmọ kan, jẹ́ ká lọ sí hotel. All bills on me.
No. Mi ò fẹ́ hotel.
Jẹ́ ká lọ sí toilet. Ibẹ̀ yẹn ò ní kámẹ́rà wà bí.
Má ṣe fi iṣẹ́ ṣeré,
Guess what?
What?
Ṣe fi
Ogun
Mo tún jọyè.
Òbí kódà kó wọ pátá máa fi ní jàdá.
Mo tún jọyè.
Kí ni ìtumọ̀ yẹn?
Mo wọlé bíbí.
Òbí mo máa jẹ́ kí n tọ́ ẹ, ilẹ̀kẹ̀ máa tó ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ó máa wá já mọ́ mi lọ́wọ́. Mo já wèrè gan. Tó bá ti kọ́ ní ti bí yẹn, mi ò ní control.
Come on, baby.
Trust me.
Rape! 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 Ọ̀gá, ọ̀gá, Mr. Dọ̀tun ni ó fẹ́ rape mi.
Dọ̀tun.
Bẹ́ẹ̀ ni ó fẹ́ rape mi.
Rántí! Rántí! Dọ̀tun! Sir! What is it?
Mo ní against wọn ni. This is the only evidence mo ní, ọ̀gá.
Mo wà competent. Èmi ò ní ìdí evidence láti ba ayé ewu eléyìí jẹ́. Mi ò ní evidence. Wọ́n máa jẹ̀wọ̀n.
Ọ̀gá, ọ̀gá, I want to plead guilty. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọbẹ̀ bí àyíkí kọ́ ló máa ti bí Ó lè kí ni kò tiẹ̀ lọ lẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ìyẹn ló ń ṣàkóso ní gbogbo tá a sọ yìí. Ọlọ́run burúkú ní ẹ̀ṣẹ̀ náà bí wáyé ọmọ ọlọ́mọ jáde.
Standing ló máa ń wà sáà ló máa ń.
Ọmọ tó ọmọ ìkànnì oṣù pẹ̀lẹ́ ṣe sọ̀rọ̀. In fact, di aṣọ yẹn, mo máa kó aṣọ yẹn fún. Jẹ ẹ bọ́lá ẹ Dọ̀tún. Ó jẹ́ kó pa. Wọ́n sì ní díẹ̀ nù ẹ̀. This is your DNA ẹ̀ wà ń bẹ̀ olórí burúkú. Wọ́n bí kí ni ẹ̀ ṣe. Ṣé kò sí ẹ̀ ṣe? Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọ̀gá, mo wà traumatized. Mo wà traumatized, mi ò rí irun kí ni ìyẹn rí.
Ó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé kí ni yóò tiẹ̀ kàn ẹ́.
Ọ̀gá, mi ò rí rí. Ẹ̀rù bà mí, àyà mi já.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yé mi, ẹ̀rù bà èmi gan tí mo jọ́kùnrin, pẹ̀lẹ́. Babe, kí ló ṣẹlẹ̀?
Girl PA yẹn, tí o bá fẹ́ sack ẹ̀, mo fẹ́ kó minimize closeness ẹ̀ sí ẹ. Tó bá jẹ́ pé ó ní anything tó wà so personal tó ń ṣe fún ẹ, assign ẹ̀ fẹ́ lòmíì kó fún ẹ ní gap.
Okay, fine. So ta ló máa bá mi ṣe other duties yẹn? Hmm? Ta ló máa help me out pẹ̀lú yẹn?
Mr. Dọ̀tun wà ńbẹ̀. Assign ẹ̀ fún Mr. Dọ̀tun now. Yes, he can do it. He has been there before her.
Unfortunately, mo ti sack Mr. Dọ̀tun. Can you imagine wípé Dọ̀tun fẹ́ máa lọ máa fi ipá bá ọmọ yẹn ní àjọṣepọ̀ nínú ọ́fíìsì during the working hours for that matter?
Ah!
Imagine.
Hey, nǹkan tí mò ń sọ ló délẹ̀ yìí o. This is exactly what I have been saying. Ṣé o ti rí báyìí? No, ṣé wọn náà ti rí báyìí? Mo sọ fún ẹ, sack ọmọdé yìí. Yes.
Wait, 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 wait. Kí kò ṣáà ń ṣe fault ọmọ ọlọ́mọ náà.
Oh, really?
Nígbà tí ìpọ́n òun ló lọ tirẹ̀ sí Dọ̀tun lọ́rùn.
Ah, ah. Kò ń ṣe fault ẹ̀. Jọ, ṣé Mr. Dọ̀tun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ṣiṣẹ́ ni? Tó bá jẹ́ pé ó ti sack gẹ̀, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ náà.
Whatever. Èmi ṣáà ti sack ẹ̀. Mo dẹ̀ tún sì máa sue ẹ̀.
Wo, ó jẹ́ fi ẹni ẹlẹ́ni sílẹ̀. Ó máa sùn ta ni? Torí ọmọ yẹn àbí? Wo, Délé, mò ń sọ fún ẹ o. Délé, mò ń sọ fún ẹ, fi má yẹn lọ́rùn sílẹ̀. Ṣùgbọ́n bóyá mo ṣì yẹn ló seduce Mr. Dọ̀tun ni? What are you even saying? O ò síbẹ̀ na, you don't know. O ò síbẹ̀.
Ah, but mo kà now. Mo kà red handed. Mo kà nínú ọ́fíìsì. Mo kà. What do you mean?
Délé, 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 mò ń sọ fún ẹ o. Délé, mò ń sọ fún ẹ, torí girl tí mò ń wò yẹn, ojú girl yẹn tí mò ń wò yẹn, ojú ọmọ yẹn jọ ojú èṣù, kó má lọ run company yẹn down o. I am telling you.
Oh,
I am telling you o, mo ń wọ̀ ẹ o.
Nobody can run my company down, jare.
Okay now.
Ah, nobody can run my company down.
Bí òun ṣe máa sọ nìyẹn, ẹ ní jẹ́ kéèyàn sọ, because nǹkan tóbìnrin bá rí lórí ìjókòó, ẹ lè rí. Obìnrin ni mí now, and I'm telling you, ọmọ sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Sack ọmọ yẹn o, sack ọmọ yẹn, jẹ́ bẹ́ẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ ò ní like ẹ̀. Ah.
Barrister Dọ̀tun kọrin. Barrister Dọ̀tun. Barrister. Ah. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Why you looking worried and dejected? Kí lẹ̀ ń ṣe ń bí báyìí?
My phone.
Kí ló ṣẹlẹ̀ sí fún yín?
Wọ́n jí fóònù.
Wọ́n jí fóònù. Àwọn wo?
You see, I don't even understand. As a gold citizen of this country, mò ń bọ̀ báyìí, mi dẹ̀ ń bọ̀, and mo rán àwọn boys yẹn, wọ́n argue, wọ́n fa nǹkan, and I just felt, well, I'm a barrister, mo lè bá wọn sọ̀rọ̀ kí n jẹ́ kí wọ́n mọ position law sí nǹkan tí wọ́n ń sọ yẹn. Mi dẹ̀ bá wọn sọ̀rọ̀ as youth pé ẹ ní sùúrù, ìwọ ibi báyìí ló dúró sí lábẹ́ òfin, ibi báyìí láǹgù tí lábẹ́ òfin, ìwọ ò lè kọjá bíbáyìí lábẹ́ òfin. I was doing that with good faith, in good faith. But boy yẹn dẹ̀ wá from behind unconsciously, ó dẹ̀ jí fóònù mi.
Ó ti yé mi. So according to the law, wọ́n jí fóònù yẹn.
Kò yé mi because the rate the country fin degenerate, I can't just comprehend.
Yeah, all wrong.
Say, according to the law, ó wrong fún èèyàn láti jí fóònù èèyàn. So it's wrong for you to be in possession of somebody's property unlawfully.
Barrister, ẹ má worry, ó ti yé mi, ó ti yé mi. Gbogbo ibi tẹ́ ń lọ yẹn gan, everything ló ti yé mi. But nǹkan tí ó ń yé mi lẹ́nu ni pé, why are you here? What are you doing here at this time? Ẹ sí lọ́fíìsì, ẹ sí ní court. Ṣé ẹ ń ṣe private investigation around this place ni?
Well, mi lè parọ́ fún ẹ at this point. Ọ̀gá ti sack mi.
Wow.
Yeah.
Ọ̀gá sack yín, why? Kí lẹ ṣe?
In fact, bí mo ṣe wà ẹ́, mi ò ní chamber kankan tí mo ti ń practice. I've been living from one charge and bail case to the other. And gbogbo ohun tó lè ṣẹlẹ̀ yẹn, set up ni o. That new PA tá a gbà láfà tó lọ yẹn, òun ló set me up.
Why am I not surprised? To tell you the truth, mo mọ̀ pé there is something about that girl. Yeah, àtìgbà tí mo ti rí tọ́ ẹgbàá síbi iṣẹ́ ni mo ti ń suspect ẹ̀. Because on the particular day tó sack me, girl yẹn ni mo rí last. Good afternoon. You're welcome to Adekunle Chambers. How can we assist you, please?
Mo fẹ́ rọ̀gá yín.
Ah, I'm sorry, ọ̀gá ò sí lọ́fíìsì nísìnyí. Kí la lè ṣe fún yín?
Ẹ wo, ẹ má worry. Actually, wọ́n ní nǹkan tẹ́ lè ṣe fún mi.
Ah, kí nìyẹn?
Ṣé mo lè dúró dè wọ́n?
Ah, no, I'm sorry. Ẹ ní lè dúró dè wọ́n. Ẹ ṣá lè padà wá.
Màá try. Tẹ́ bá kò lè jẹ́ kí n dúró for few minutes, mo ní luck kọ́ dé bá mi ń bí.
I'm sorry. Èmi ń jáde ṣá, tí má dẹ̀ ti ń jáde.
No, ẹ má worry. Mo nígbàgbọ́ pé wọ́n á bá mi bí. Well done.
Thank you.
Ah! I said it.
Ó wá sọ́fíìsì, ó ló fẹ́ rọ̀gà. Mo ní o lè dúró, ó dẹ̀ sọ pé okay o, you just wait for a while. That was the last thing I remembered. Ṣé believe pé orí seat, as in working desk mi ni mo sùn sí for over 4 hours tí mi lọ deliver iṣẹ́ tó yẹ kí n deliver? Who does that? Bọ́gà ṣe dé nìyẹn, àwọn àtìyàwó wọn tó kà bẹ́ẹ̀ sì máa pariwo gan, tó ń bínú pé àwọn ti lose, mo ti jẹ́ káwọn lose business and all. Wọ́n ṣe sack mi nìyẹn o. How it happened, I still don't know. Nǹkan tí girl yẹn ṣe fún mi, mi ò mọ̀, but I know what happened that day was not normal. It was not normal.
Olóò kì í ṣèyàn bẹ́ẹ̀. Olóyè burúkú lọmọ rántí yìí o.
Honestly, mi ò tiẹ̀ rántí, mi ò rántí
Rántí lórúkọ ẹ̀. Ó wà up to more than something. Yes.
Ẹ mọ nǹkan tí mo rò. I think there is something about that girl. Ó yẹ ká ṣe ìwádìí ẹ̀. She's up to something.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, PA mi ń bọ̀ lélẹ̀ ni o.
PA ń bọ̀ lẹ́ni láti wá ṣe kíni lẹ́ni Saturday?
Yeah, a ní backlog of work tó yẹ ká ṣe, tá a bá dẹ̀ ṣe ní weekend, yóò máa affect wa Monday.
Okay.
Ah, ó dà pé rántí náà lóde yẹn. Jọ̀ọ́ babe, bá ń ṣílẹ̀kùn fún.
Ẹ káàsán. Good afternoon, sir.
Nancy, how are you?
Fine, thank you.
You're welcome.
Thank you, sir.
Wo, o máa ṣiṣẹ́ gan lénìí o.
Mo ready àti ṣe anything, sir. Yes, sir.
That's good. Kò sí problem. Let me go and get the documents tí a máa need. Ìwọ jókòó, jókòó.
Okay, sir.
Babe, jọ̀ọ́. Jọ̀ọ́ bá ń wá nǹkan fún Rántí. Ẹ Rántí, kí ni nǹkan fún ẹ?
Sir, I'm okay. Má ṣe yọnu, sir.
Jọ̀ọ́ bá wá nǹkan fún kó mú jáde.
Ó lóun ti wà òkè, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Ẹ ma'am, ẹ má bínú ma. Sir, I'm very fine, thank you. Mo wà very okay, ẹ ṣé gan. Ẹ ṣé. Let's just get right into iṣẹ́ tí mo wá ṣe, sir. I'm very good. Very good, madam. Very good. Thank you.
It's all right. I'll be right back.
Mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ orú yín. Wojú mi! Ojú lọ̀rọ̀ wa, ó ń bẹ̀ sọ̀rọ̀ tó kún rí mọ́lẹ̀. Ìwọ fẹ́ fi style mẹ́ta ọkọ mi, Ọlọ́run ò ní fún ẹ ṣe. Mẹ́ta láì ò tó bẹ́ẹ̀.
Ma'am, please. I'm sorry, I do not understand what you're saying.
Keep quiet! Gbogbo ẹnu burúkú ẹ̀yẹ sọ̀rọ̀. You don't understand what I'm saying. Mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ fúnra ẹ dẹ̀ mọ̀ pé mo mọ̀ ẹ́. Wo gbogbo nǹkan tó ń plan yẹn kò lè work. Wo ojú mi dáadáa. Mo ṣe ní ilé ọkọ mi. Ó fẹ́ gba ọkọ mọ́ mi lọ́wọ́. Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. 1 million ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ṣọ́rẹ́ mi tó wo yìí, mo dúró tán ni. Ẹ wo bẹ́ẹ̀ ni. Ó fẹ́ gba ọkọ mi fi style máa enter ọkọ mi.
Ma, mi tiẹ̀ fẹ́ kú náà ẹ mọ̀ mi really understand. Àtìgbà tẹ́tí ẹ̀ tí kọ́kọ́ rí pé you been hostile to me, ma. Mi ò lè jọ ní ti ṣé mo ṣe yín.
Keep quiet! Mo ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀. Aṣẹ́wó pretender.
What's going on here?
Ó gbà pẹ̀lẹ́, keep quiet!
Ó sì aṣẹ́wó gbọ̀kọ̀gbọ̀kọ̀ onínàbì.
Kí ló ṣẹlẹ̀ níbí?
Olè aṣẹ́wó pretender gbọ̀kọ̀gbọ̀kọ̀.
Can't I just leave you people for just 2 minutes? 2 minutes. Eh? All right. Kò sí problem. Ṣebí o fẹ́ ká ṣiṣẹ́ ńlé ni? Eh, kò sí wàhálà. Ilé òkun ṣe bí iṣẹ́ tẹ́lẹ̀. Ó yá, Rántí, let's go. We'll go and finish up in the office. Jẹ́ ká lọ.
Go to where? Dele, where are you going to? Dele, come back here! Sir! Sir!
Hey, ó yá, this way. Kúrò lọ́nà fún mi. This way, kí ni wọ́n náà dúró tó mọ́? Go. Ó yá, go, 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 go. Go this way. Go this way. Ṣùgbọ́n hypertension ló sì máa pa ẹ́. Hypertension ló máa pa ẹ́.
Dele, come back here!
Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má má lálà. Oko kì í jẹ́ ti.
Sorry, sir. Sorry, sir.
Time ti lọ o.
Take water. Oh, water mà ní. A ti ṣiṣẹ́ dalẹ́.
Ah. O. Bóyá kí o wá máa lọ létí ẹ̀.
Ọ̀gá, níwọ̀n bàtẹ́yìn bá ṣe wà ń bí mi ò lè lọ lé.
No, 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 no. Mi ò fẹ́ disturb ẹ ni. Èmi lè sùn bí ń tèmi, èmi ò ní problem.
Àtèmi náà sà, mo lè bá yín sùn. I mean, mo lè sùn tì yín sà, mo lè sùn pẹ̀lú yín sà.
Ó funny gan. Oh, anyway, kò sí problem. Jẹ́ kí n order Uber tó máa gbé wọ lọlé.
Sir, ẹ̀yin kọ́, ṣé ẹ lè gbé mi lọ ní, sir?
Ọ̀nà wa ò papọ̀ náà.
Sir, tí ẹ̀yin ò bá lè drive mi, èmi lè ride yín.
You understand?
Mo lè ride yín, ọ̀gá. Nǹkan tí mo ń try láti sọ ni pé tí when I say ride, I mean, oh, right.
Rántí, kí ló dé? Kí ni meaning yẹn? You are my PA now. Why are you trying to kiss me?
And I'm doing my job, sir. Allow me. Ẹ wò, personal assistant yín ni mo jẹ́. So ẹ jẹ́ kí help yín personally láti ease stress yín, sir.
By kissing me?
Sir, actually, ẹ wò, bí mo ṣe wà yìí, ẹ̀yin lẹ ní gbogbo ara mi. Ṣé látòkè désàlẹ̀ báyìí? Ọ̀gá, it is all yours. Sir, take a look at me very well. Ṣé rí gbogbo ara mi, sir? Gbogbo ẹ̀, ẹ̀yin lẹ ní. You own my body and my soul, sir. I'm in love with you. I have deep-rooted feelings for you. I've always had it, sir. And sir, you are my joy. You are my everything. Oh.
It's okay. Ó ti sọ, ah, kí ló dé? No, no, kí ló ṣẹlẹ̀ gángan? Ah, Rántí. Ah, anyway, màá jẹ́ kí eléyìí slide, kò yẹ this once, this once, màá jẹ́ kó slide. Mo dáríjì ẹ̀. Let me just take it wípé gbogbo stress yẹn ó ti bẹ̀rẹ̀ sí ní affect ọpọlọ èmi àti ẹ̀. Yes, àwa gan tiẹ̀ ti ṣàṣejù ti wọ̀ owó time, jẹ́ ká máa lọ lé báyìí.
I'm sorry, sir. I'm sorry, sir.
No, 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 kò sí problem, mi ò bínú o.
Ẹ má bínú, sir.
No, ó gbọ́n tí mo sọ ni, àní mo understand pé stress yẹn òun ló affect thinking ẹ, so jẹ́ ká máa lọ lé báyìí, kò yẹ.
Mi ti parí iṣẹ́ tẹ́ni kì í ṣe.
Ẹ ló rántí.
MOU tẹ́ni kì í.
Fi MOU lẹ̀, jẹ́ ká, ah, wá, kí ló dé gan-an? Ah, ta ló ní ilé iṣẹ́, ìwọ ni àbí mi?
Ẹ̀yin ni, sir.
Ẹ̀hẹ́n, so ṣe wá mú ṣẹ́jú oníṣẹ́ lọ, má worry, jẹ́ ká máa lọ lé, má worry.
Yes, sir. Mo ti gbọ́, sir. Clear bí báyìí.
It's alright. Alright, yé mi.
Okay.
No worry. No, jókòó, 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 jókòó. It's alright. So anytime tó bá ready, kò yẹ, tó bá ti tẹ́fẹ̀ẹ́ ara ẹ̀ tán, tó bá ṣe tán, lock up after yourself. Tó bá dẹ̀ lock up, kò sí problem. Insurance cover.
Sir.
Kó má má lálà. Ẹ pàlà sí i, ẹ fàlà sí i, kẹ́ má bà kàn dín nínú yọ̀. Ẹ fàlà sí i, ẹ fàlà sí i, kọ́rọ̀ yìí má bà lẹ́yìn. Yeah.
I doubt girl yìí ni ẹ̀.
But ibẹ̀ yẹn kọ́ ló sọ fún wa pé òun gbé. In fact, àdúgbò yìí kọ́ ló sọ fún wa pé òun gbé lọ́fíìsì.
Ó ń parọ́ fún yín ni now. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ confront ẹ. Yeah, let me go. Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n àánú ẹ̀ ṣe mí. Lady yẹn, àjẹ́ ni. I tell you.
Ta la jẹ? Kò kí ń ṣàjẹ́. I just know she's up to something. Kí ló dé tẹ̀ ń gbọ̀n? Ṣé torí ẹ̀ náà lẹ ṣe ń gbọ̀n báyìí?
Ìwọ èmi tèmi máa yé mi. Yéyé wo. Àjẹ́ ni.
Kò kí ń ṣàjẹjọ, kí ló tẹ̀ ń bẹ̀rù ẹ̀?
Rà díẹ̀ fi nǹkan kan ẹ̀. Ah, kò sí mímọ́. Sórí ká ló wà ń bẹ̀ nígbà tí lady tó frame me up lọ́fíìsì. Bó ṣe ṣe, wàá mọ̀ pé ó wà spiritually inclined. I tell you, she's possessed.
Àwọn blog ṣá. Ṣé tẹ̀lé lè tán pé ní sí ọ? Awúlẹ̀ sí ẹ̀ pọ̀. Good day, ma. Ibo lẹ lọ?
Kí ló ṣe é ṣe wà òkè nínú company ọkọ mi? My friend, kúrò lọ́nà fún mi kó jẹ́ nǹkan jájọ́.
Ẹ calm down, ma.
Mo mọ̀ pé company ọkọ yìí ni.
So?
But ẹ kò lè wọ ọ́fíìsì anyhow.
Are you crazy? So mo need láti kọ lẹ́tà sí ẹ kí n tó wá sí ọ́fíìsì ọkọ mi? Is that what you're telling me?
Ma'am, ọkọ yín, ọkọ yín, ọkọ yín, kò sẹ́ni tó bá yín dispute ẹ̀ náà.
O tí ẹ gbọ́dọ̀ dispute ẹ.
Ẹ bọ̀, nǹkan tí mo ń tọ́ láti sọ fún yín ni pé ẹ gbọ́dọ̀ follow due process in a corporate organization. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ń lé lè ṣe máa ṣe ń bí, ó yàtọ̀ síra wọn, ma'am. Yes, ẹ gbọ́dọ̀ follow bó ṣe yẹ kó rí. I'm sorry, ma, you cannot go any further than ṣé ibi tẹ́wàá yẹn ẹ lè cross ẹ.
Ṣó yà wèrè ni? Kó ọ̀rọ̀ fún mi jọ.
Ma'am, ẹ ṣọ́ ara yín, ọ̀gá ò sí lọ́fíìsì.
Níbo ló lọ?
Ẹ ṣe kó ṣètò ẹ̀kẹ́ ìbéèrè nìyẹn. Tẹkọ̀ wọlé, tẹkọ̀ bẹ̀rẹ̀ sí ní máa display, tẹ́ ń bú mi láláì ṣe pé mo ṣẹ̀ yín. Ṣé bí bẹ̀rẹ̀ tó yẹ kẹ́ bẹ̀rẹ̀ nìyẹn? Ẹ wo gẹ́gẹ́ bó ṣe sọ, ọ́fíìsì lélẹ́yìí o, ẹ má gbé ṣe lé débi rárá, ó yàtọ̀ síra wọn, kò jọra wọn rárá. Ṣọ́rọ̀ mi yé yín?
Ó dàbí kórìí ẹ̀ ti yí. I know what to do. He is my husband. I'll put the call through.
I am not saying you should not call him, madam, but you cannot make any calls here. It is bad, ma. You cannot make any call here. Calls are bad here in this office. Ní Adekunle Chambers, we do not allow calls.
Adekunle is my husband.
I know, but I am in charge in this organization, ma. I call the shots. You cannot make any calls. The bá make calls, ẹ bọ́ta.
Something is wrong with you. Let me see you. Let me see you stop me. Idiot.
Ma, kò ní dákí fọ́ fún yín mọ́lẹ̀ o. And ẹ respect ara yín because tí ẹ bá tún bú mi, in fact, máa pe security fún yín, tẹ́ bá jáde right now.
Tí mi ò bá jáde ní ọ́.
Bẹ́ẹ̀ni.
Ní company ọkọ mi.
I'm gonna call security for Mo respect yín tẹ́lẹ̀, madam, you're shouting.
Are you okay? Are you not?
This is a corporate organization. I'm gonna call security right for you. Can you step aside? Step aside.
O fẹ́ pe security Throw me out.
Step aside. Right now, I'm gonna throw you out.
Go throw me out in my husband's company.
Hello, Aki.
You know what?
Aki.
No, kò ní.
There is a Aki, there's a situation right there.
Sórí kò ṣe wà yàn jẹ̀ Ó ti tẹ́ o.
I need you to come here and throw somebody out.
Okay.
Throw her out. Quickly. I am in charge.
What's up, dear? Oh, okay.
Dele, o máa sack girl yẹn ni. Yes, o máa sack girl ni. There is no two ways about it.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀.
I don't want her anywhere near you anymore. Mú fóònù ẹ kò pé kó má wá sí iṣẹ́ lọ́la mọ́. Her service is not needed anymore.
And why would I do that?
Why would you do that? Ṣé mo kàn ṣe fún mi lẹ́nìí ni? Do you know what that witch did to me today? No, do you know?
Calm down.
Do you know what she did?
Calm
Sack that girl.
Kí ló ṣe fún mi?
Kí ló ṣe fún mi? Like you are asking me kí ló ṣe fún mi? Délé, tó bá jẹ́ wípé mi nìyàwó ẹ̀, sack girl mi ò fẹ́ rí láyìíká ẹ̀ mọ́. Nǹkan mi wà bẹ́ẹ̀ ni, kí ló wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ kúrò gan? Sack her! Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? No! It's not funny! O ò lè sùn. Délé, you cannot sleep. Tó bá sọ pé èmi ò ní sùn wọ́gùn ní fojú ba oorun. Sack girl yẹn ni mo sọ fún ẹ. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Kí ló wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ kúrò? Délé, come back here. Délé, come back here. Délé! Délé!
Ah. Ibo ló ń lọ? Ah, ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni mo níbo ló ń lọ.
Ṣó fẹ́ sọ pé ó rántí pé ní antenatal day mi ni?
Oh, òótọ́ ni. Má bínú, mo ti gbàgbé ní o.
Good afternoon, sir.
Monty, how are you?
Fine, thank you, sir.
But why tó ṣe ń bọ̀ sí i? Mo ti sọ fún ẹ kó dé látàárọ̀ náà.
Sir, I'm so sorry. The traffic yẹn pọ̀.
Àtọmọ kó má má lálà.
Torí ẹ̀ ni mo ṣe pẹ́, má bínú, sir. I'm so sorry.
It's okay. But iṣẹ́ pọ̀ nílẹ̀ tó fẹ́ ṣe ṣó mọ̀ ṣá.
Yeah, I'm aware, sir. Yes, and I'm ready to do it.
Okay. Kò sí wàhálà. Jẹ́ kí n kọ́ get ẹ ní àwọn refreshments náà. Jókòó.
All right, thank you,
But wàá fẹ́ ṣiṣẹ́ kú.
Èmi gan ti ready.
Ìwọ ló tètè dé.
Mo múra wá, sir.
Okay, let me just get you something.
Yes, sir.
Sit down. Sit down.
Ẹ fàlà sí i, ẹ fàlà sí i, kọ́rọ̀ yìí má balẹ̀ yìí. Yéyéyé. Tipá ti kúkú kọ́ lọ̀rọ̀ ìfẹ́, a lè fi ipá mẹ́ṣin dó.
Yeah.
Oh, thank you so much, sir.
At least mo mọ̀ wípé o like orange juice.
Bẹ́ẹ̀ni, sir. Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Right. So,
Get right into it, sir.
yeah, now àwọn documents to read are the ones that you need to work on.
Okay.
Now, you need to regularize the 10 of them that we need for case that we defend in the court.
Yes, sir. Okay.
So just go through those.
Okay. So, gbogbo kí ni affidavit ta ní kí wọ́n mú wá yìí? Wọ́n ti mú wá. I forwarded it to your mail, sir.
Òun náà ni mo ń check yìí. Good job, good job. But o sì máa láti ẹ ti ṣe mọ̀ kí mo sọ fún ẹ pé o get orúkọ ọ̀gbẹ́ni yẹn o.
Oh, yeah. Ní pé mi ò get it right, so I'll work on it. I'll make sure I do it. Sir, anything the matter? Are you okay?
Ó kàn fẹ́ ẹ jẹ́ mo need rest.
Oh, ìpẹ̀lẹ́, sir. And you overwork yourself, sir. Ẹ má worry, I'm here to take the stress off you. Ẹ má overwork ara yín. Ṣé sir? So, are you all right? Are you okay, sir? Sir.
Eya. Jẹ́jẹ́ o jẹ́jẹ́ jẹ́jẹ́ o.
Relax. Hmm? Just take it easy. You know what I mean.
Nífẹ̀ẹ́.
Ẹ má worry, ẹ má sọ̀rọ̀ o.
Ẹ ó rí ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi.
Don't worry.
Yeah.
Tipá tí kúkú kọ́ ni ó.
Rántí.
No, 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 don't worry. Ṣorí pé wà succulent, ó lè tẹ̀. Tẹ́ náà, ṣorí pé wà succulent, ó soft.
Ẹnu tí n bá fi gòbì fún ẹ má ṣe jẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀, let's go.
Àmọ́ tí n bá fi bá ẹ sọ̀rọ̀ dákun gbọ́.
I'm here to take very good care of you.
Mo lẹ́nu tí n bá fi gòbì fún ẹ o má ṣe jẹ́.
Yes, baby. Yes, baby. I got you, baby.
Yeah. Àmọ́ tí n bá fi bá ẹ sọ̀rọ̀ dákun gbọ́.
I'm tired.
You suck. You smooch.
Jọ̀wọ́ má ṣe jẹun tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ.
Má worry, gbẹ́sẹ̀ kan gbẹ́sẹ̀.
Where are we going?
Go to we're going.
Ibi ìṣúra ẹni ń bẹ lọ́kàn ẹni ń gbé. Ìfẹ́ ò gbà gidi o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ o jẹ́jẹ́. Jẹ́jẹ́. Mo sọ tèmi, mo sọ fún ẹ. Tipá tí kú pé tipá tí kú kọ́ nífẹ̀ẹ́. Ṣe jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ jẹ́jẹ́. Má ṣe bá wọn jẹun tó lè jọ gẹ̀dẹ̀ lọ. Tipá tí kúkú kọ́ nífẹ̀ẹ́ o. Bẹ́ẹ̀ kò gbà gidi.
What tell me?
Ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀? No, kí ni tó ṣẹlẹ̀ lánàá yẹn?
We made love. And I want more.
Gosh, wait. Ṣé o ti gbàgbé pé married man ni mí ni? And that I'm also your boss.
And so? And so what? Kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé o gbádùn ẹ̀ délé?
Yeah, you sure enjoyed every bit of it because you were screaming, you were moaning, you were like, "Rántí, give it to me. Oh, Rántí, oh, Rántí, wine for me, baby." You were saying all that.
Clear, it's clear that you're crazy.
Ṣó ti gbàgbé ni? Ṣó ti gbàgbé bó ṣe yàtọ̀ mi sókè? Tèmi náà wá fún ẹ ní different styles, different positions. Ṣó ti sáré gbàgbé ni? Ah, don't worry, don't worry, don't worry. Màá jog memory ẹ because I recorded everything that transpired between us and I took pictures. Hold on a bit. Wàá rántí ń sìn. You were so sweet, you know, just the way I imagined it, you see? Ṣó bójú ẹ̀ ṣe dim shows that you really, really enjoyed every bit of it. You see? Ah, so, I want more. Ṣé o ti rí nǹkan tó ṣẹlẹ̀ délé? Mo máa ń like office romance. I want us to do it right here in your office. I mean, on the couch, on your table, on your chair. Just give it to me, baby. No, sorry, èmi àtẹ̀yìn ni mo fẹ́. Give it to me, baby. Just give it to me, baby. You know, ọmọ pé wọ́n ló bọ́ aṣọ mi fún.
It's clear that you are crazy girl. You are insane. Orí ẹ ti jà, you are sick.
Baby.
Depraved.
Baby, I'm offering you all this on the platter of gold. Baby, baby, baby. Ah, ah, má ṣe ni wọ́n.
Ìyẹn máa gbà mí kẹ́. Eh? How did I get myself into this way? Irú mistake wo ni mo ṣe ìtòlẹ̀ lọ? Irú mistake wo ni mo ṣe yìí?
Baby, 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 baby.
Baby, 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 kankan. I'm not your baby. Ṣọgbọ́n mi.
Ah ah. Hey, calm down now, baby.
You know what? As a matter of fact, you are fired. You are fired. Get the hell out of my office. You are fired.
Did you just say fired?
Ah. Kí ló fọ́ nìsín?
Baby,
No, mo sọ pé wà fired rẹ́rìn. Kí ló ń pa lẹ́rìn?
But seriously, baby, ó funny gan ṣá. Ṣó ti gbàgbé ni?
Pé kí ni?
Have you forgotten that I have your balls in my hands? I mean, the pictures, the videos. Ṣé kí lọ fi hàn ìyàwó ẹ̀? No, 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 mi ò tún wá dálé o. Yes, màá wá post ẹ̀ sórí social media. So àwọn bloggers will feed on it. You know, they want traffic on their blog. They will feed on it. It will go viral. You know, màá fún ẹ ní small fame. No, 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 not small fame. Big fame. Ọmọ, ah, wàá wá rí ara ẹ, wàá ṣẹ̀sìn. A whole Dele Adekunle SAN, Senior Advocate of Nigeria. I can only imagine what the caption would be like. Yes, I know what they will write. Wọ́n kọ, popular Lagos lawyer. No, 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 no. Popular, no, no, renowned SAN.
Just
cut pants down.
Leave me alone.
No, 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 babe. No.
Leave me alone. Leave me alone.
Ah! Baby.
Ọ̀tọ̀ láyé aya, ọ̀tọ̀ láyé iṣẹ́, ọ̀tọ̀ láyé ohun
Ẹ ìwọ máa lọ ní tiẹ̀. Máa lọ àbí kí ló ń ṣe kínní? Ah, wọ́n ti kí ló ń ṣe mí, kí ló ń wá nulẹ̀ mi?
Hi, baby. Ṣé bí o ṣe ń kí lover ẹ nìyẹn ni?
Ló bàbá wọn ti kúrò nulẹ̀, just be going. Kí ló dé?
Babe, I missed you so much.
Kí ni gbogbo eléyìí?
Adúró mọ́. I want you right now.
Ah.
Yes.
Wọ́n ti má ṣe bẹ́ẹ̀ náà, jọ má ṣe bẹ́ẹ̀ náà.
A ní mo ní gbogbo ara mi ń gbọ̀n. I want you. Like right now. Ẹ̀rẹ́ ní kí n má ṣe kí ni? Mo miss ẹ̀ gan ni. Orí bára mi ṣe ń gbọ̀n. Mi ò lè hold ẹ̀ mọ́ rárá. Ara mi ò lè gbà mọ́ torí ẹ̀ mo ṣe wà.
Jọ jọ, má ṣe bẹ́ẹ̀, má lọ. I will see you later náà jọ.
Ẹ kí ló tó ń wẹ̀yìn? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi wà nulẹ̀ náà.
Kí lèmi jẹ ìyàwó ẹ̀ lèmi náà jẹ́ náà. Ah, ah.
Láti bó síbò.
Ah, ah. Ó wọ̀n ni, ó yẹ kó ti yẹ ìyàwó ẹni mo jẹ́ náà.
Rántí.
Èmi kò dẹ̀ need ẹ̀, yes, mo need kí ni tà ń sọ yìí. Ah, ó lè máa fi ẹ̀tọ́ mi dùn mí náà. Mo ti need ẹ̀. Bye, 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 bye. Wà wá ṣe kí ni? Wà á tẹ̀lé mi. Mo ti prepare ibi tá a máa lọ. Wà á lọ satisfy mi, wà á tẹ́ lọ́rùn.
Tẹ̀lé ẹ, tẹ̀lé ẹ lọ bò? Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ni ẹ? Mi ò lè tẹ̀lé ẹ lọ sẹ́niwẹ̀ o.
Ìwọ lọ.
Mi ò lè tẹ̀lé, àníyàwó mi wà nílé, ó ní kí n tẹ̀lé ẹ.
Sí wàhálà, pictures yẹn máa leak ni.
Àwọn pictures.
Ah ah, má leak pictures now. Kí ló ń ṣe é? A ní kó máa lọ mọ́. Ẹ picture, okay, à ń sọ̀rọ̀ case kan tá à ń handle lọ́wọ́ ni òun là ń.
And ṣé mi ò ti sọ pé mi ò fẹ́ rí girl yìí nílé mi mọ́? What are you doing in my house? Kí ló ń ṣe nílé mi?
Má bínú, má bínú. Ó yá, rántí, ìwọ náà máa lọ, máa lọ, ṣùgbọ́n I'll sort it out later.
Sir, mi ò lè lọ sí anywhere.
Eh?
Mi ò lọ síbi kankan tí ẹ bá ti tẹ̀lé mi báyìí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Pictures, leakages, leaking, ṣóyè yín?
Okay, darling.
Ṣẹgbà bẹ́ẹ̀ gbọ́.
Like, I don't get it. Pictures wo ló ń sọ pé ó fẹ́ leak? What is happening here?
Actually, pictures client kan ni, you understand, níbi tó ti ń gba bribe. Ó wà very sensitive gan. Òun ló ń sọ̀rọ̀ nípa ẹ̀.
And
Oh, time ti ń lọ, time is going. Jẹ́ ká lọ.
Must it be today?
Bye bye. Yes.
Má jẹ́ kí n lọ, má jẹ́ kó nídìí kí n lọ, má jẹ́.
I ní okay.
Ẹ o ṣé o mọ ohun tó ṣẹlẹ̀? Mo kàn realize nísìnyí pé No, kò tiẹ̀ need.
Mi ring, mo ní láti.
Ẹ jẹ́ ká address ẹ̀ ń tòótọ́. Má jẹ́ ká fi iná sórí òrùlé sùn, torí tí kinní ẹ̀ bá lọ jáde, olú ẹ̀ lose case ni, ẹ̀ máa ba reputation ẹ̀ yọ̀ jẹ́. Má worry, a máa sọ̀rọ̀ lórí.
5 minutes more.
Ok, yeah, ká kan lọ.
Today.
Ká má fi iná sórí òrùlé sùn. Mi ò ní pẹ́.
And you're not going with your
I have a car.
No.
Wọ́n ní mọ́tò mi, kò sí problem. Ọ máa wọ́n ní mọ́tò mi.
Yes, a gbé mọ́tò tiẹ̀.
Ẹ máa bọ̀.
A gbé mọ́tò tiẹ̀. I won't be long. Ṣùgbọ́n I won't be long. Love you.
Kí ló tó wọ̀ ṣòkòtò? Mi ò tí ṣetán náà. Ẹ bí mi all night.
No, now, rántí, stop, rántí now, stop. Okay, jọ jọ, okay, jọ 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 jọ. Ó ti tó, yé ṣe ní tó ń ṣe, ó ti tó náà, má ṣe báyìí.
Kí ló tó? Nǹkan tí mò ń gbádùn ni kì í stop. Ah, ìyẹn ò lè possible, kò jọ.
Rántí, I'm a married man now.
Ẹ̀hẹ́n. And so?
Okay, kàn sọ fún mi, kí ni tó fẹ́ gangan?
Ẹ̀hẹ́n, ó ṣe ń sọ̀rọ̀ ni. Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ kó divorce ìyàwó ẹ̀. Wá fẹ́ mi. I want us to get married. Me and you.
What?
Yes. I want us to get married. You leave your wife for me.
Wow, okay, ó dà pé ó ti wá, ó dà pé ó ti wá yé mi sí pé ó dà pé orí ẹ̀ ò pé rárá. You just like you're crazy.
I am crazy about you. Yes. Crazy.
What kind of rubbish now?
Ó dà ń pé anyway, mo fún ẹ ní 3 days láti ṣe nǹkan tí mo ní kó ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn pictures yẹn máa leak ẹ̀ ni. Ló ń ṣe ẹ̀ gbára dúró kó sùn síbẹ̀ yẹn jọ. Sùn síbẹ̀ yẹn. Máa leak àwọn pictures yẹn o. Ṣé kí leak ẹ̀ ni? Máa post ẹ̀ sórí social media, ṣé o pé mo kàn ń jẹ́ empty threat ni? Ó yá jàre, kò bọ́ ṣòkòtò, bọ́ ṣòkòtò jọ. Bọ́ ṣòkòtò, ọwọ́ ara ẹni kò fi bọ́ ṣòkòtò. Ẹ ọwọ́ ara ẹni kò fi bọ́ ṣòkòtò kó Gbogbogbò ẹyọ kan kí ni?
Bó sọ pé jẹ.
O máa ṣe all night ni.
Fúnra kàkíyèsára, kọ́rọ̀ yìí má balẹ̀ yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fúnra, ká kíyèsára, kọ́rọ̀ yìí má balẹ̀ yìí. Torí páńṣá ò fúnra ó jáná, àjà ò fúnra ó jìn, bónílé ò fúnra olè ní yóò kó lọ. Yéyéyé, oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má má làálàá. Oko kì í jẹ́ ti bàbá.
Ta nìyẹn?
Èmi ni.
Ọlọ́run ń jẹ́ mi ni o.
Ah, ah, báwo?
Pa.
Báwo?
Ẹkújọ́ mẹ́ta.
Mo ìjọ kan pẹ̀lú. Sílẹ̀kùn, mo fẹ́ rọ̀gà.
Sọ́gà tí wọ́n nílé.
Ah, kí ló dé tó ní ọ̀gá náà?
Ẹ ṣe fẹ́ gbọ́, pa? Ọ̀gá ti sọ fún mi pé gbogbo ìgbàkigbà tẹ́ bá ti dé àyìn, kí n má jẹ́ kẹ́ ẹ wọlé o.
Àmọ́ àwọn ló ní kí wálé ni.
Bóyá kẹ́ mú aago yín kẹ́ pè wọ́n. Torí ẹni rán níṣẹ́ làbẹ̀rù àbẹ̀rù
Mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n mọ̀ pé mo wà ń ta wo gbogbo nǹkan tó wà nílẹ̀ iná la fẹ́ yanjú.
Kí ló wà nílẹ̀?
Bó ṣe ní kí n má wà mọ́ yẹn, a fẹ́ yanjú, mo fẹ́ wá bẹ̀ wọ́n náà ni.
Ẹ mú aago yín báyìí kẹ́ ẹ pè wọ́n báyìí pé mo wà ń ta o, ṣé kí n wọlé o àbí mo wọlé?
Mo sọ fún ẹ pé mo ti pè wọ́n, wọ́n mọ̀ pé mo wà ń ta. Gbà wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ọ̀gá, kí ni kí n fi ṣe?
Gbà náà, àmì ìṣiṣẹ́ fẹ́ kọ́rọ̀ ọ̀rọ̀ níyànjú.
Ṣebí àwọn náà ní kẹ́ wá àbí?
Àwọn náà ní kí wá náà.
Àwọn náà ṣáà ní kẹ́ wá.
Ó látẹnumọ́, ṣé mo fẹ́ máa parọ́?
Ẹ jẹ́ níta.
Ọ̀rọ̀ àjọ mọ̀ ní ló yẹ kó jẹ́. A kì í ṣòṣà lódò kí lábẹ́lábẹ́ máa mọ̀. Ìfẹ́ tẹ̀rí yẹn ò gbà gidi, ìfẹ́ ò gbà gidi.
Ìyàwó Barrister Délé Adékúnlé. Wọ́n lọ ṣe bí James Bond. Ó ní kí ọkọ ẹ̀ sack mi.
Kí ló wá fẹ́ ṣe fún mi sìn?
Mi ò ní kankan fẹ́ ṣe náà. Òun ìlú ọ̀dọ́ ló bá lẹ́jọ́.
Tí mo fi Ọlọ́run ọba tó dá ẹ bẹ̀. Má ṣe yẹn. Má fọwọ́ kan oyún inú mi, please. Don't tap on me, please.
Can you say that again?
I'm begging you, jọ̀ọ́.
You're begging me?
Mo ń bẹ̀ ẹ́ ni, I'm begging, jọ̀ọ́.
Ṣé pé o lè bẹ̀bẹ̀? She's begging me. Kékeré mi, you're begging me.
Ọmọ ẹ̀wọ̀n jẹ́.
Well, máa ṣe nǹkan kan fún mi sí. Sórí, ṣòwò mi lára, sórí nǹkan tí mo kó dání. Ìbọn rẹ̀, ọ̀bẹ rẹ̀, wá choose ẹyọ kan nínú méjèèjì. It's either kò fi mí sílẹ̀ jẹ́jẹ́, kí sáré ṣe D&C fún ẹ, kí n gbé ọmọ àti wà ní ẹ̀ bọ́tà. Ọ̀ kí n mẹ́yọ̀ kan nínú méjèèjì.
Rántí, why? Why are you doing this? Why?
Is it not obvious? I thought you were smart. Have you not figured it out? Torí pé mo nífẹ̀ẹ́ Barrister Délé.
Rántí, òde jọ́nà. Ṣé ọkọ mi nìkan ló wà láyé ni? Òde wọkọ̀ tiẹ̀ síwájú.
Òun nìkan lọkùnrin tó wù mí. Yes, ó wù mí. And I'm going to make him mine. Now let me tell you a story. So on this fateful day, I just came out of a supermarket.
Tipá ti kúkú kọ́ lọ̀rọ̀ ìfẹ́. A lè fipá mẹ́ṣin dòdò, a ò lè fipá fún lómi mu.
Can two work together unless they agree? Báwo lẹni mẹ́ta yóò ṣe rìn ní méjì méjì? Ìfẹ́ gbóná, ó ń gbóná lọ́kàn rẹ̀.
And it was love at first sight. I just saw this handsome man. He looked powerful. Just my type of man. Àti ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní máa scheme. Mo plan. Mo strategize. Plan mi bẹ̀rẹ̀ sí ní máa work. Until tó lọ lómi gbé nínú ẹ̀yẹ. Mo fẹ́ da plan mi rú.
What? Why? Why are you doing this?
Shut the fuck up! Why? Why? Why are you mad?
What?
I love him. I'm going to make him mine. Mine forever.
Rántí. Ṣó ya wèrè ni? Are you crazy? Dele is my husband.
And he's going to be mine. Did you say crazy? Did you say mad? You never see crazy. Oh. Make you chillax. Craze dey come. You never see craze. I dey come. You see craze. You never see craze. I dey come. Hi, baby.
Ẹ̀rù rántí.
My love. Okay, so I'm gonna make this a real quick. As you know, I have your wife in my captive. Ṣé o gbọ́ bó ṣe ń sunkún bí egbére? I'm sure you can hear. Okay, so she's here right now and máa gbé ní condition kan. It's either you divorce her or I'll kill her.
Ah, ẹ rántí, jọ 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 jọ, Ọlọ́run mo fi bẹ̀, jọ, má pa ìyàwó mi náà, má pa ìyàwó mi. Ẹ́.
Then divorce her. No!
Mi ò lè divorce ìyàwó mi náà, mi ò lè divorce ìyàwó mi.
Okay, lọ́ra pósí. Bẹ́ẹ̀ni, torí ó máa di òkú láìpẹ́ yìí. Mo máa pa ni.
Okay, rántí, okay, ṣé tí n bá agree láti divorce ìyàwó mi, ṣé yóò ní ṣe nǹkan kan fún àtọyún inú ẹ̀?
No. Ah, baby, mi ò kọ́ tó yẹn náà. Ah, ṣé màá wá allow ẹ̀ kó bí ọmọ àlè, màá wá ní ọmọ síta? Ìyẹn ò lè possible now. Ó mọ̀ tí a ṣe tó bá divorce ẹ̀, màá fi sílẹ̀ o. Àmọ́ màá sáré ṣe quick D&C, màá kọ́ la inú ẹ̀, màá gbé ọmọ lẹ́yìn. Màá wá jẹ́ kó máa lọ lọ. Má worry, màá rán padà, màá rán padà. Ṣé wàá tí bá ti wá ṣe yẹn tán? A lọ sí Maldives. Ṣé mo á lọ chill? Lọ gbádùn, àṣe celebration paríra wa. Tá bá ti wá ṣe yẹn tán, a wá ṣe wedding wa. It's gonna be a glorious day. You need to see my wedding gown. I'm gonna be beautiful.
Wo, mi ò lè má rí ẹ jẹ̀rẹ̀, mo love ìyàwó mi náà. Ẹ́.
Dẹ̀ lọ́ra kó sí torí mo máa pa báyìí báyìí.
Okay, dúró, dúró, rántí, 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 rántí.
Lórí kí n fa stress.
Kí la máa ṣe? Kí la máa ṣe?
Okay. Now, ṣe kí n gbé ọ̀gá mi wá text me.
Èmi máa text me, text me, text me.
I think I need to call the police. I think I need to call the police. I think I need to call the police. Ẹjọ́ wo ni mo fẹ́ rò fọlọ́pàá? Ẹjọ́ wo ni mo fẹ́ rò fọlọ́pàá? Nílùú tá a wọ ayé, ẹjọ́ mo fẹ́ rò fọlọ́pàá torí Ọlọ́run, ẹjọ́ mo fẹ́ rò fọlọ́pàá pàlọ́pẹ́ kókó tó ṣe kíní kan ti pàyàwó olúwẹ̀. Yeah.
Kí ló tó ń waste time? Mo bí ẹ látẹ̀kùn. Mo ní irú ikú wo ló fẹ́ kú? Ọkọ̀ ò dá mi lóhùn. Ó ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kò tiẹ̀ need tí wọ́n bá choose, èmi máa choose fún ẹ. Mi ò ní waste of time ní ẹ lórí. Torí lè kọ̀ọ̀kan kó ilé kó máa kú. Torí inú oyún òṣì tó gbé yẹn, oyún òṣì tó gbé yẹn ló bí mi. Àwọn
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ah, Fúnmi, I'm so sorry, I'm so sorry. Má bínú, má bínú. Sorry, sorry, sorry. Èmi mo kó ẹ sí gbogbo eléyìí, ó sọ fún mi o, ó sọ fún mi o. Sorry dear, are you okay? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Má bínú, má bínú. Èmi ni mo kọ́ ọ̀sẹ̀, ó sọ fún mi o, ó sọ fún mi sọ. Ṣé kò ṣáà hàn mẹ́? How's my baby? Hmm? Sorry. Pẹ̀lẹ́. Love yẹn ló máa pa ẹ́. Love yẹn dẹ̀ ló máa pa ẹ́. Love yẹn ló máa. Àbọ̀ abálọ̀rọ̀ ti pẹ̀lẹ́. Ṣé kò ṣáà hàn mẹ́? Ẹ́.
Èṣù ló mú ẹ. Délé, mo dẹ̀ sọ fún ẹ, mo wọ̀n ẹ. Mo sọ fún ẹ pé our intentions are not pure, our ways are not pure. Èṣù lọ́mọdé. Ẹ̀yin ọkọ wa, ìta bá ń bá yín sọ̀rọ̀, ẹ máa gbọ́. Obìnrin ni mí. Ṣorí tóbìnrin bá rí obìnrin ẹgbẹ́ ẹ̀ tó bá ṣe nǹkan, ó ti yé wa because obìnrin ni wá, á létè. Kò ní yẹ o, kò ní yẹ.
I did it for love.
Shut up! Oh, ìwọ ń sọ̀rọ̀ about love. Hello? Next time, nǹkan tó bá mọ̀ ni kò sọ. Ṣé tó bá love, ṣó identify? I showed you love! But you are carried away with lust and infatuation. See, ọkọlọkọ ni.
Yes, my husband.
Ó máa dá mi títí dìgbà wo? Àwọn ọkùnrin náà dà. Kò sọ́kùnrin mọ́ ń gbòòrò. You either snatch or share.
Keep shut.
Can you imagine?
Evil. A schemer. Ejò ni ẹ́. Paramọ́lẹ̀ ni ẹ́. Ìkà ni ẹ́. You took my job from me. My source of livelihood. Ṣọmọ iye ẹni tí mò ń bọ́.
Ah, wo, tó bá jẹ́ ti job yẹn, both your jobs are secure. In fact, both of you are reinstated. In fact, kí ni mo ti ẹ sọ, I'm going to double your salaries. Yes, so yes.
Even at that, we máa ń like kí n tẹ̀lé òfin. Hello? We shall meet in court.
Ah, Dọ̀tun, tó bá jẹ́ yẹn ni. Eléyìí máa jẹrà sẹ́wọ̀n ni. Eléyìí máa jẹrà sẹ́wọ̀n ni. Ja, in fact, gbàgbé ẹ̀. You are done. All my resources ni máa put on ground to make sure that o ò rí òrùn mọ́. My dear, I've already called them. They are, in fact, they will be here. Ẹ ṣá hold it down. Ẹ jẹ́ kó o tiẹ̀ gba atẹ́gùn ìwọ tiẹ̀. Fídíò àrà ló máa sán pàwọ́ àti fídíò ẹ̀.
Ara ló máa sọ́pà wọ àti fídíò ẹ̀.
Ah, it's love. It's love.
Rántí o, rántí o, rántí o.